Wà níkàlẹ̀ ń bí a wà lọ́dọ̀ Wòlíì Ọlágúnjú Wálé ní ìlú Ìbàdàn. Bàbá, ẹ kú kalẹ̀ sà, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa sà. Ẹ bá wa kí àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́ sà, kán lè mọ ẹni tó wà lórí ìjókòó dáadáa.
Wálé Ọlágúnjú náà lórúkọ mi, kò yí padà, tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì tí kì í wẹ̀. Kì í ṣe bàbá tí kì í wẹ̀ o, wòlíì tí kì í wẹ̀. Àwọn yẹn máa ń pè mí ní wòlíì tí kì í wẹ̀, àwọn kan máa ń pè mí ní bàbá seed. Kò sí lè tẹ́ pè mí tí mi kì í jẹ́. Àwọn kan máa ń pè mí ní bàbá seed, àwọn kan máa ń pè mí ní wòlíì tí kì í wẹ̀. So kò délé tẹ́ pè mí náà, ká fokùn mẹ́ran, ká fẹ́ràn mọ́kùn, èmi náà ló jẹ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo lé pé ẹ kú ọjọ́ mẹ́ta kan.
Yes sir. Bàbá, láìpẹ́ yìí ni ajìjàgbara tí gbogbo àwọn èèyàn mọ̀ yẹn, Sunday Igboho, Sunday Adéyẹmí.
Adéyẹmọ.
Adéyẹmọ, sorry, Sunday Adéyẹmọ, tó lọ sí ìlú òyìnbó yẹn ní ìlú UK, ní London, tó lọ gbé ìwé Yorùbá Nation fún adarí ìlú London wípé kán buwọ́lù wípé Yorùbá Nation fẹ́ dá wà, Yorùbá fẹ́ pínyà. Kí lẹ rí sí i, pàápàá bí ẹ̀yin náà ṣe jẹ́ kan nínú àwọn tí ó fẹ́ kí Nàìjíríà kó gbòmìnira, kí gbogbo ẹ̀ kó settle? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí Sunday Igboho, torí bó ṣe ń gé lọ́wọ́ ló tún ń bọ òrùka? Kí lẹ̀yin rí sí sà?
Ẹ ṣé mà, ẹ ṣé ẹ̀yin èèyàn mi gbogbo. Ṣẹ́rí ǹbá máa ń sọ̀rọ̀ much, ṣùgbọ́n máa sọ̀rọ̀ ní fún àǹfààní àwọn èèyàn wa tó wà ń gbòòrò. Tẹ́ bá rántí nígbà kan tí mò ń sọ̀rọ̀ àwọn kankan nígbà Sunday Igboho, tóbìnrin kan jáde tó ní mo ta Sunday Igboho, mo ta sí mi, tí mo fẹ́ sọ pé mo ní èmi ta sí ìyàwó níyàwó, má ta sí mi o. That's not the issue. The main issue ni wípé kí ló bí kí Sunday Igboho jáde tó di ajìjàgbara fún Yorùbá? Ṣẹ́ni táwọn ẹ̀kọ́ bá sọ pé ẹnìkan kan jáde, kí ló bí kó jáde? Nǹkan kan ló jáde. Àwọn baba ńlá wa ló pèwe o, wọ́n tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Wọn kọ́ ló ṣàbí. Ṣẹ́ni I read a lot nígbà tó ń sọ pé Sunday gbéwèé lọ sí London. Tèmi o, opinion tèmi o, kì í ṣe ti group mi o. Kì í kò sí leader wa tí ò kì í lọ sí Downing Street o. Ààrẹ tó wà ń bẹ̀ yín gbà kó tó wọlé, ó lọ bẹ̀. Peter Obi lọ bẹ̀, Àtíkù lọ bẹ̀. So normal normal, wọn ní àwọn ni wọ́n mọ ohun tí wọ́n lọ bẹ̀ lọ ṣe. So tó náà bá lọ bẹ̀, tó náà bá lọ bẹ̀, ṣe báwọn kan ti ń lọ kó náà tó lọ, ó wá jẹ́ tuntun ni. So but àwọn yẹn ń pè ní Sunday Igboho Òòṣà, Igboho Òòṣà. Èmi ò pè é ní Sunday Igboho Òòṣà. Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù lèmi ń pè, àbí pásọ? Nígbà tá a lọ sí Kútọ́nù, tá a lọ bá Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà làwọn kan ń pè níbi Ìgbòho Òòṣà, kì í ṣe Ìgbòho Òòṣà. Ní ìlú ẹ̀ gangan, nígbà tí èmi lọ sí Ìgbòho gangan, wọ́n pè é ní Òòṣà Bàbá Dámì. Àwọn kan tí ò mọ̀ nípa Òòṣà Bàbá, kì í ṣe Ìgbòho Òòṣà, Òòṣà Bàbá Dámì ni wọ́n pè. So àwa Christian o, tá à ń gbàdúrà ń gbà yẹn, tá a mọ̀ wípé àwa ènìyàn rẹ̀ Yorùbá ló ń jà fún, tó sì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Àwa kóra jọ làwa sọ pé òkè ọkùnrin yìí o, tó ń ṣe bí eléyìí o, iṣẹ́ ìgbà ẹ̀mí lànà ló náà ń ṣe. Làwa fún wa sọ ní Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù. Tó bá lọ síbẹ̀, tó gbé ìwé lọ sọ́dọ̀ àwọn òyìnbó, ṣé bí kankan ló bí? Tí ò bá sùn tó ń jà níbí, kò ní lọ bẹ̀. Tó bá gbé federal government, àwọn leader wá resolve the issue of marginalization, corruption and injustice, kò ní lọ. Kí ní ikú sọ́wọ́ àwọn leader wa? Nǹkan tó gbé lọ́bẹ̀ nìyẹn. Èmi ò dálẹ́bi o, èmi ò dẹ̀mọ́ reason tó fi lọ́bẹ̀. Ṣe pé àwọn ọmọ reason tó fi lọ́bẹ̀, but tèmi mọ̀ ní ọkàn tèmi pé ohun tó ń ṣẹlẹ̀ ló bí ìgbésẹ̀. Ìgbà táwọn dẹ̀ lọ́bẹ̀, ṣebí ambassador wọn sọ̀rọ̀ níbí, ó ní suffering country ní Nàìjíríà, pé àwa náà la máa resolve ẹ̀. Ó dá táwọn Sunday Igboho bá wà níbí, ṣèbọ́ wà ní Nàìjíríà tó ń jà fáwọn èèyàn ẹ̀, ṣèbí gọ́ọ̀mẹ̀ntì wa náà ló lé wọn lọ tó fẹ́ pa orí ló kó yọ. Like I rightly say, gbogbo nǹkan tí wọ́n ń fà kò yẹ bẹ́ẹ̀. Ó yẹ káwọn leader àforíkorí. Ohun tí àwọn ará ìlú ń jà fún yìí, kí ni a lè ṣe sí? Are you telling me tó bá resolve issue tó wà lẹ̀, agitator kan jáde ni? Ok, ẹ wo Nnamdi Kanu bẹ́ẹ̀ sí, ṣebí kan náà tó náà jà fún bẹ́ẹ̀ náà tì mọ́lé sí. Nǹkan tó ṣẹlẹ̀, n tó wà nílẹ̀ tí federal government ò resolve, òun ló ń bí gbogbo wàhálà. Not until tí federal government resolve ẹ̀ tó ń ṣe sovereign country, sovereign state.
Bí Sunday Igboho wà bẹ́ẹ̀, wọ́n mọ iye Sunday Igboho tó wà Nàìjíríà, wọ́n mọ iye Sunday Igboho tó wà Nàìjíríà tó tí ó sì sàpamọ́, tí ò ti sọ̀rọ̀. Ṣèbí ìgbà tí Gani Adams wà láròbí, kò sí Gani Adams wà Nàìjíríà. Nígbà yẹ àwọn Gani Adams àròbí, kò sí Gani Adams mọ́. Ṣé ṣèbẹ́ tó tún burú ju Gani Adams ní Sunday Igboho ní tó tún jáde, kó tó di pé Gani Adams náà ń wọ agbádá káàkiri ní sí agbádá funfun. Agbádá funfun lèmi náà ń wọ, agbádá funfun ní Gani Adams máa ń wọ̀ sí, agbádá funfun ní àbí. Sọ nǹkan ṣe ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan náà ti jà, tí wọ́n ti jà, tó ti gbógun tí injustice sí Nàìjíríà. Ẹ wo Festus Keyamo tẹ́lẹ̀ yẹ, ṣé bọ́dọ̀ ti jà fún injustice rí kó tó di pé wọ́n fún lápọ̀ mẹ́tò náà dákẹ́? Dino Melaye yẹn náà, òun náà ti jà fún rí. Ìgbà tí federal government fún lápọ̀ mẹ́, òun náà dákẹ́. Dr. Káyọ̀dé Fáyẹmí, former governor Èkìtì, àgọ́, òun náà ti jà fún nǹkan yìí rí. Ìgbà tó náà di governor, òun náà dákẹ́. So kò sí gbogbo ilé ìtàn kan sọ kò ní tuntun fáwọn. Èmi study Nigeria very well, both physically and spiritually. Mo mọ tó lọ Nàìjíríà dáadáa dáadáa níwọ̀nba ọjọ́ orí mi. Ìbá àwọn yẹn náà ti jà, ẹgbúrò wọn mọ́ ni. Festus Keyamo yẹn, Minister of Aviation yẹn, is a brilliant lawyer tó náà ń jà tí ò compromise. Nígbà tó yá tó platform ẹ̀, àwọn náà dákẹ́. Ẹnìkan náà ló ṣàmà jáde.
Wọ́n ti di lẹ́nu.
Wọ́n ti di lẹ́nu. Ìjọba mọ̀ bó ṣe ń dí wọn lẹ́nu. Ẹ wo Dr. Tai Solarin nígbà ayé tiẹ̀, tèmi àjàgbára náà ni. Nígbà tó yá, wọ́n fi ṣe chairman People's Bank, òun náà dákẹ́. Professor Wọlé Ṣóyínká, ṣe bó náà jà ṣe bó kan tó ń jà fúnra náà ni. Nígbà tó yá, wọ́n fi ṣe chairman Road Safety Corps, òun dákẹ́. Kò jẹ́ tuntun sáwà. Gọ́ọ̀mẹ̀ntì mọ̀ bó ṣe ń wọlé sí wọn lára tó fi ń pa á lẹ́nu mọ́. Èyí tí ò bá ti gbà pẹ̀lú wọn, ẹ̀dà kan clamp sátìmọ́lé, àbí kan lè kúrò nílùú, àbí kan pa ìṣẹ̀dá. Ẹ̀dà kan lè kúrò nílùú, kó sá lọ, kó fìlú lẹ̀ fún wọn, tàbí kí wọ́n pa á, àbí kan tìmọ́lé, torí pé wọ́n á rí i pé ọlọ̀tẹ̀ ni tó fẹ́ ta dúró gọ́ọ̀mẹ̀ntì wọn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀. So kankan tó ń ṣẹlẹ̀ yìí gangan, problem yẹn ni ló jẹ́ kí àwọn ará bí pé, ah, ìyà tó fi ń jẹ àwọn èèyàn mi yìí ó ti pọ̀, làwọn fi dìde. That's just the way I look at it. Làwọn náà fi wá di messiah. Àwọn èèyàn wọ́n rí àwọn èèyàn wọn, àwọn Nnamdi Kanu yẹn nísìn, àwọn Sam Ekpa, àwọn Sunday Igboho, wọ́n rí wọn bíi messiah tó lè gba àwọn èèyàn wọn là. Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni kò sí kankan, but gọ́ọ̀mẹ̀ntì ò rí bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò kò listen kò listen sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, kò listen, wọn ò listen sí nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti 67 ti dé, ti pé problem kan yìí náà ni.
Ẹ̀yin ò tako nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí.
Not until tá a bá resolve ẹ̀. Báwo la ṣe lè resolve ẹ̀? Sovereign country, sovereign state, unified people through genuine restructuring under United States of Nigeria without any form of division. That's only the only solution. Torí nǹkan ti bàjẹ́, àwọn èèyàn ti wá ní, wọ́n ti sọ ìrètí nù ní orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tó yí àwọn leader yẹn, àwọn èèyàn ti sọ ìrètí nù, wọn ò fẹ́ gbọ́. Tẹ́ bá kàn gbọ́ tán pé Nàìjíríà láhàn ni ìdènà wọn mọ́. Àwọn tó wà ní diaspora ò tẹ̀ fẹ́, ṣáwọn yẹn tẹ̀ fẹ́ wálé ni, wọ́n tẹ̀ fẹ́ gbọ́ pé Nàìjíríà mọ́. Tẹ́ bá gbọ́ pé Nàìjíríà, wọ́n á rí bí zoo. Ṣé àwọn tó ń pè ní zoological garden, tán kàn kó oríṣiríṣi ẹran.
Ọgbà ẹranko.
Ọgbà ẹranko tán kàn kó wọn jọ pọ̀. Ní tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ni.
Bàbá, èyí tí ẹ̀yin gbé lọ́wọ́, ǹjẹ́ tiẹ̀ ti ní àjọṣepọ̀ pẹ̀lú Sunday Igboho?
Mi ní àjọsọpọ̀ pẹ̀lú ẹ̀, mi ní àjọsọpọ̀ pẹ̀lú ẹ̀, but tá a bá fẹ́ ṣe world press conference, ṣe pé normal normal, ó yẹ ká invite ẹ̀, but tó bá wá, ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní gbé wọn? Ṣé wọ́n ní gbé wọn? We give thought to that. At least ó yẹ ká pè wọ́n, but àwa fẹ́ make effort láti ṣàtúnyí presidency.
Èyí tó ń wá lọ ṣe ní ìlú òyìnbó tó lọ Èyí tó lọ pẹ̀lú ìtẹ̀yìn gbé dání.
Kò lè mẹ́sọ̀ jáde. Ṣẹ́rí sà, ohun tó lọ ṣe yẹ kò lè mẹ́sọ̀ jáde.
Ṣé ǹjẹ́ ó jọra wọn?
Kò lè méso jáde.
Kò lè mú èso jáde. Àwọn tó lọ báyẹn, àwọn ní colonizer wa, àwọn ló colonize wa.
Tí wọ́n mú wa, tí wọ́n Àwọn náà mú wa sìn.
Wọ́n mú wa sìn.
Àwọn ló mú wa dé, àwọn ló dá problem sáyé wa dìbò. Ṣé báwọn ló ṣe amalgamation? Àbáwọn kọ́ ni?
Ní 1914.
Ẹ má di akáàtì àti ẹ̀tún sọ̀rọ̀ débẹ̀. Ṣé báwọn náà ni? Àbáwọn kọ́ ni? Problem tó ń ṣẹlẹ̀, ṣé báwọn people yìí náà ni? Ẹ wọn tó ṣẹlẹ̀ ní Burkina Faso, Mali and Niger now, táwọn yẹn gbara wọn, táwọn náà yarí mọ́ ọ lọ. Ọ̀ǹtí táwọn náà bá gbara wa o, tá a bá gbara wa lọ́wọ́ àwọn èèyàn wọn. Ẹ rí àwọn ọmọ wa ni, ẹ rí àwọn ọmọ wa tó ń gbá bọ́ọ̀lù náà ni. Tánú àwọn òyìnbó yẹn tó lè gbá bọ́ọ̀lù tó Drogba àti Samuel Eto'o? Ẹ wo kékeré tán fún wọn, ẹ wo tán ṣe ń gbọ́ ọmọ tiwọn. Kan tó yá àwọn èèyàn wa, àwa la máa resolve issue ara wa. Tó bá jẹ́ tèmi o, Tó bá pẹ́ ńgbà táwọn Sunday Igboho fẹ́ lọ bẹ̀, máa dúró sọ kí kò lè mú èso jáde, ẹ má lọ.
Bàbá, nínú ọ̀rọ̀ tí ẹ sọ.
Tó bá jẹ́ pé wọ́n sọ fún èmi, màá ní kíní yóò lè mú èso jáde, ẹ má lọ. But tí ẹ mọ̀ pé ní right, torí pé àwọn yẹn ò ní lè ṣe nǹkan kan. Nigeria is a sovereign state, is a sovereign state.
Bàbá, bàbá.
Is a sovereign state.
Bàbá, nínú ọ̀rọ̀ tí ẹ ti sọ ní orí àwọn ìkànnì wa ta kó aṣáájú yín lè ní, ẹ ti sọ pé ẹ ti lọ sí ọ̀dọ̀ Sunday Igboho nígbà tó wà ní àhámọ́ ní orílẹ̀-èdè Kútọ́nù lọ́hùn.
Kútọ́nù. Ṣùgbọ́n wà láyé.
Tẹ́lẹ̀ ẹ lọ. Eléyìí náà tí ẹ wá gbé dání sí, tí ẹ ń lọ sọ́dọ̀ oníwá, ẹ ti lọ sọ́dọ̀ ẹlẹ́yìn, gbogbo àwọn tí wọ́n jẹ́ Àtàwọn ọba, àtàwọn tó ti darí orílẹ̀-èdè yìí gbà pé tí gbogbo náà lẹ ti lọ sọ́dọ̀ wọn rí.
àtàwọn ọba.
Eléyìí sà, kí ni ìgbìyànjú yín láti rí gan bí ò tiẹ̀ wá sí Nàìjíríà àti lọ bá mi tó wà? Ṣé ẹ gbégbèsè ẹni àbí kẹ́ tiẹ̀ pé à nǹkan tí mo ní rèé o, jájọ wò ó bóyá òun náà lè sinmi tí òun náà ń ṣe lọ́run?
No, a lè stop òun kó má gbé gbèsè, a lè stop ẹ. Kí nìdí? Àwa ń lọ báyìí, àwa náà ń lọ báyìí. Táwọn bá ń ṣe tiwọn, tó bá bọ́ sí, to God be the glory. Táwọn náà bá ṣe tiwa, tó bọ́ sí, to God be the glory. Wọn ò ní sọ pé àwa la dí wọn lọ́wọ́, àwa ò dí wọn lọ́wọ́, but àwa ń rò ó ní ọkàn, báwo la ṣe máa reach out sí, including Sam Ekpa. But àwa ń wò ó lọ́kàn, àwa association mi à ń wò ó lọ́kàn pé tá bá invite àwọn people yìí, ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní gbé wọn? Kó má jẹ́ pé àwọn èèyàn máa sọ pé àwọn group wa ni wọ́n lò, pé wọ́n ti gbowó fún wa la fi tàn wálé.
Tọwọ́ fi tẹ̀ wọ́n.
Tọwọ́ fi tẹ̀ wọ́n. Gbogbo nǹkan wọ̀nyí làwa ń rò lọ́tùn lọ́sì. Yes, ó yẹ ká reach out sí wọn.
Torí nǹkan táwọn èèyàn máa sọ ni pé bí ẹ tiẹ̀ lè wọ, bí ẹ bá lè rí kọ́ wálé, there are many ways tí ẹ lè fi reach out sí wọn. Ẹ lè tàtẹ̀jíṣẹ́, ẹ lè pè wọ́n lórí ẹ lè jọ sọ
Òun náà lèmi náà sọ fún yín. Ṣẹ́gẹ̀ tẹ̀sí ṣẹ́mọ̀ the best bet, ṣebí gbogbo nǹkan tá a la fẹ́ ṣe ń sìn, aláfẹ́ ṣe world press conference, ó yẹ kí gbogbo wọn wà ń bẹ̀.
Ni.
Ó yẹ kí wọ́n wà ń bẹ̀. Ṣebí ọ̀rọ̀ Nàìjíríà ni. Táwọn náà bá wà ń bẹ̀, wọ́n á sọ fíìwù wọn, wọ́n á sọ fíìwù wọn pé nǹkan báyìí ló ń bí wa ní, àbí oníkàlùkù á sọ tiẹ̀, àwa jẹ foríkorí. Ẹgẹ́ tí kan tí mo sọ ti bọ́dá bá lọ invite àwọn people yìí, ṣé àwọn security chief ò ní gbé wọn tọ́ndẹ̀ fojú sí wọn lára? Torí pé mo sọ kinní kan, mo ní àwọn leader wa ò ronú kinní yìí wípé problem kan tá ti ń battle láti 67 ti date, òun ló ń bí wàhálà sórílẹ̀-èdè wa, òun ló ń jẹ́ kó orílẹ̀-èdè wa lọ síwájú. We are talking about the devastation of many generations, desolation of many generations, tó ṣà lọ, tó ṣà lọ, tó ṣà lọ, tó sì dúró tì sí. Kò dẹ̀ sí ọ̀nà tí àwọn èèyàn lè fi ẹ̀hónú wọn hàn bí kò sọ̀rọ̀ bí àwọn agitator ṣe ń jáde. Bí àwọn agitator ṣe ń jáde ni wọ́n ń fi ẹ̀hónú hàn ní pé nǹkan yìí ṣẹlẹ̀ sáwọn èèyàn, àwọn ò fẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ò rí bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì rí pé wọ́n gbógun ti gọ́ọ̀mẹ̀ntì wọn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀hónú ni. Ó yẹ kán pè wọ́n, kán jókòó, kán ṣe meeting. Ó dá ntẹ́ ìbínú lé lórí ntẹ́ ìsọ̀rọ̀ èdè ọ̀nà tá a gbé gbà ẹ̀gbún view yín wá, that's all. But wọn ò rí bẹ́ẹ̀. Wọ́n rí wọn bí ọ̀tá tó ń gbógun ti gọ́ọ̀mẹ̀ntì, tó fẹ́ overthrow gọ́ọ̀mẹ̀ntì. That's where the problem lie. Issue gan tó fa wàhálà ni. So ó wà ní ọkàn wa, wa náà ń rò, ṣé tá bá invite àwọn ará bíi, tá bá invite àwọn leader wọn, kí ni ó máa ti bẹ̀ wá? Tí wọ́n bá dẹ̀ láwọn fẹ́ wá, tí wọ́n wá, tí ọwọ́ sìnkú ìjọba mú wọn, ṣé wọ́n ní sọ pé Ọlágúnjú àti group ẹ̀ wọ́n gbàbọ̀dì tí wọ́n? Ṣé wọ́n ní sọ pé wọ́n ti gbówó fún wọn, àwọn náà tàn wọ́n èèyàn wá? So làwa fi dákẹ́, la fi ń dọ́gbọ́n wò ó lọ́tún lọ́sì pé wẹ́ àwa máa write sí federal government pé kí wọ́n jẹ́ kí everybody, kí wọ́n ṣe reconciliation of every tribe, concept of committee kó reconcile every tribe. There is marginalization in Nigeria. Nigeria ti pín, àkàntì lọ ni. Nigeria ti pín àti ìpínyà ni, oníkàkò tí lọ ni. Ìlú ò fararọ, ìlú ò fararọ. So iṣẹ́ ńlá wà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Ifá láti ṣàtúntò orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣọ̀kan. Ọmọ Nàìjíríà fẹ́ rárá wa mọ́. Ìgbò kò fẹ́ bá Haúsá ṣe, Haúsá ò fẹ́ bá Ìgbò ṣe. Nísìnyí báyìí, Haúsá náà ò fẹ́ bá Yorùbá ṣe. Nàìjíríà ti pín. Kọ́lọ́run kó kàn ṣàánú ni. So nǹkan táwa rí níbẹ̀ nìyẹn. Eléyìí tó lọ gbé lẹ́tà lọ, èmi ò takò, group mi ò takò, àwa ò takò anybody o. Ọ̀nà táwọn náà fi pé ó yẹ káwọn gbà làwọn gbégbèsè yẹn. That's all.
Ẹ sà, press conference tí a ti ń jìnrìn látijọ́ yìí tẹ ló máa wáyé nínú oṣù 12 ọdún yìí, ìgbà wo ló máa wáyé? Ibo ló ti fẹ́ wáyé?
Ṣé ní world press conference tá à ń sọ yìí, òun la fẹ́ pé gbogbo àwọn leaders wa jọ dípẹ́ gbẹ́jọ tá a máa gbé fún jọ, n tá a máa gbé fún template n tá à ń ṣe ni ibẹ̀ la tó máa sọ fún ọ báwo la ṣe bẹ̀rẹ̀, ibo la bá ṣe dé, Níbo là ń lọ? Kí ni èròǹgbà wa gan? Kí la rí gan tá a fi gbé Sovereign Country Sovereign State jáde? Kí la fẹ́ kàn ṣe? Ní tó wà bí ní tá a máa gbé fún leader kankan, ní tá a máa gbé jáde nìyẹn. Inú ibi ní aims and objectives wa wà pátápátá. Inú bí ló wà ní tá a fẹ́ kó jáde, ní tá a fẹ́ ṣe. Ó máa wáyé ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní latest second week ní oṣù kejìlá ọdún 2024. A dẹ̀ ní lóòǹgbà lọ́ọ̀kan wa wípé bàbá wa ààrẹ àná Ọbásanjọ́ la fẹ́ kó jẹ́ alága. Àwọn tí wàá Danjuma, Abubakar, Absalam, àwọn Àtìkù, gbogbo wọn, everybody, àwọn ẹ̀yà Ìgbò, àwọn ẹ̀yà àwọn ọba wa, àwọn emir, gbogbo ló máa wà níbẹ̀. Àwọn Dangote, gbogbo wọn yẹn la fẹ́ pè síbẹ̀. A dẹ̀ ti ń ṣètò ẹ̀, but níbi tí a bá kíní ìdé nísìnyí, àwọn dẹ̀ ti sọ wípé ní agbára Ọlọ́run, Èkó la fẹ́ ṣe. Ẹni tó dẹ̀ máa ṣe alágbàtẹrù kínní wọ̀nyí, ta partner pẹ̀lú wọn, àwọn ní City People Magazine tí ó wà ní Gbàgádà ní ìlú Èkó. Àwọn náà ní ọ̀hún láti máa ṣe lágbára Ọlọ́run. Àwọn náà ló máa ṣe gbogbo nǹkan wọn yẹ. Then a need ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà nílé lóko lọ́nà omi. Kì í ṣe àwọn tó wà Nàìjíríà nìkan la máa pè, àwọn èèyàn wa tó wà ní diaspora a máa pè wọ́n. Fún àpẹẹrẹ nísìnyí, ọmọ Nàìjíríà kan wà bẹ́ẹ̀ tó jẹ́ special adviser to Gambia president, a máa pè wálé. Àwọn Professor Dr. Akinwumi, a máa invite wọn síbẹ̀, a máa gbé template wá fún wọn. A fẹ́ ìrànlọ́wọ́ yín. Program tá a fẹ́ ṣe yìí, a máa invite àwọn many journalists, foreign ambassadors láti grace occasion yẹn. Ó dẹ̀ máa gba owó. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ là ń fẹ́ látọ̀dọ̀ yín o. A máa ṣe many things. Ẹ bá wa rí sáwọn èèyàn wa wọ̀nyí. Ẹni àkọ́kọ́, Dr. Oriade Daniel o, National Secretary, the Lovers of Hope for Greater Nation. Phone number ìlélẹ́yìí: 07031183738. Dr. Oriade Daniel, 07031183738. Ẹnì kejì ní Mrs. Ayílẹ̀yà Ayọ̀adé Sherifat Adéfúnkẹ́, 08034309431. Ayílẹ̀yà Ayọ̀adé Sherifat Adéfúnkẹ́, 08034309431. Then Lawal Karim Abbas, 07062845143. Lawal Karim Abbas, 07062845143, is the chief security officer to the publisher, City People Magazine, Lagos. Phone number tèmi náà ní tẹ́ bá fẹ́ pè mí o. Wálé Ọlágúnjú lórúkọ mi, 08023263603, 08023263603.
Ẹ ṣé, ó